Ẹ káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn tó sọ orúkọ wọn di mánigbàgbé nínú ìtàn ilẹ̀ Yorùbá àti láàrin gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ìtàn akọni ọkùnrin ogun òní Kúrúnmí Àjàdí Ìpò, Kúrúnmí ọkùnrin tí ń kúmọ lóòrùn là ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ 3 kan sẹ́yìn. Lọ́sẹ̀ tó kọjá, a fi ìtàn tì síbi tí Aláàfin Adélù tó ti ṣígun fún Kúrúnmí, ìyẹn ó ṣígun fún Balógun Ìbíkúnlé tó jẹ́ Balógun ìlú Ọ̀yọ́ nílùú Ìbàdàn pé kó lọ kógun jà Kúrúnmí Àjàdí Ìpò, nítorí pé Kúrúnmí kò rí Adélù gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, ó sì ń rí odidi ọba fín. Ṣáwọn àgbà ti ní arọ́bàfín ńlọba ń pa. Lásìkò tí Aláàfin Adélù tó ṣígun fún Balógun Ìbíkúnlé, Balógun Ìbíkúnlé ńgbà tó jẹ́ pọ̀ rẹ̀ ńlòun àti Kúrúnmí pẹ̀lú Aláàfin Àtìbà tó jẹ́ bàbá Aláàfin Adélù tó ti wàjà, ó ránṣẹ́ ó sàlọ̀ sí Kúrúnmí pé kó gba àlàáfíà láàyè, kó má jẹ́ káwọn jagun. Ṣùgbọ́n Kúrúnmí ní agbára kọjá sísọ o. Kúrúnmí ní kò sí wàhálà, ogun tí Aláàfin Adélù fẹ́ nǹkan lòún retí o. Àsìkò tá à ń wí, ọ̀dọ́mọkùnrin jagunjagun kan tó gbójúgbóyà ó máa wà nílùú Ìbàdàn, Báṣọ̀run Ògúnmọ́lá là ń pè é. Ọkùnrin náà lóògùn, Báṣọ̀run Ògúnmọ́lá tá à ń wí, ó lóògùn kọjá sísọ, ṣùgbọ́n ó jẹ́ ọmọ lábẹ́ Balógun Ìbíkúnlé. Ògúnmọ́lá ti pàdé Kúrúnmí lójú ogun rí, tóun fúnra ẹ̀ sì mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Bí Ògúnmọ́lá ti lágbára tó, bó ṣe lóògùn tó, tó sì gbóyà tó, ààyè ní Kúrúnmí mú wọ ìlú Ìjàyè tó sì dé ní ìgbèkùn. Kúrúnmí dé Báṣọ̀run Ògúnmọ́lá lọ́wọ́ lẹ́sẹ̀, ó sì fi sínú túbú ẹ̀, ìyún tá a lè pè lẹ́wọ̀n nínú ààfin ẹ̀ nílùú Ìjàyè, Ìjàyè Orílẹ̀. Níbẹ̀ ni wọ́n ti rọ eérú sí Báṣọ̀run Ògúnmọ́lá lẹ́nu, tí wọ́n sì fi tipátipá mú pé kó máa jẹ eérú. Bí ẹ bá gbọ́ tí wọ́n kí Báṣọ̀run Ògúnmọ́lá ní oríkì ẹ̀ pé ọmọ aláìrú má kú. Ìrìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ iná fi ń kí Báṣọ̀run Ògúnmọ́lá bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lásìkò tí Báṣọ̀run Ògúnmọ́lá tó wà nínú túbú, tó wà nínú ẹ̀wọ̀n Kúrúnmí nílùú Ìjàyè, ìṣẹ̀lẹ̀ má ṣẹlẹ̀ o. Ìyàwó Kúrúnmí ọkùnrin ogun tó ti mọ Ògúnmọ́lá tó sì mọ bó ṣe gbójúgbóyà tó, ó má gbàbọ̀dé fún ọpẹ́ o. Ìyàwó Kúrúnmí èyí ló má gba ẹ̀yìn lọ tó lọ tú Ògúnmọ́lá sílẹ̀, tó Ògúnmọ́lá fi ráyè sá kúrò nílùú orílẹ̀ Ìjàyè tó fi sá padà sí ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ ìyà tí Kúrúnmí fi jẹ Ògúnmọ́lá yìí ó ń bẹ nínú ẹ̀. Gbogbo ìgbà tó bá sì ti ronú irú ẹlẹ́yà tí Kúrúnmí fi ṣe ní ìlú orílẹ̀ Ìjàyè, ìlú máa wá ọgbọ́n ọ̀nà láti gbẹ̀san. Ṣùgbọ́n òun náà fúnra ẹ̀ mọ̀ pé Kúrúnmí kọjá ọkùnrin téèyàn ń dẹ́rù bá, ọkùnrin ogun gbáà ní Kúrúnmí, ó ní agbára kọjá sísọ. Ṣá o, lẹ́yìn tí Báṣọ̀run Aláàfin Adélù tó ṣe ṣígun fún Balógun Ìbíkúnlé ìpè kan lọ pa Kúrúnmí kan sì pa ìlú Ìjàyè run, inú Báṣọ̀run Ògúnmọ́lá dùn nígbà tó gbọ́ ilé ṣẹ̀mọ̀pá tí níṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin wọn tí Kúrúnmí ń Báṣọ̀run Ògúnmọ́lá bó ṣe lóògùn tó tó lọ dé mọ́lẹ̀ tó ń fún lérú jẹ. Èyí ló jẹ́ kí Báṣọ̀run Ògúnmọ́lá inú ẹ̀ dùn, ó lóun fẹ́ kún Balógun Ìbíkúnlé ní ọwọ́ káwọn jọ lọ kógun jà Kúrúnmí àti ìlú Ìjàyè, káwọn pa wọn nípakúpa. Báṣọ̀run Ògúnmọ́lá lọ bá Balógun ìpínlẹ̀ Ìbíkúnlé tó jẹ́ ọ̀gá ẹ̀ àtàṣíwájú ẹ̀, ó lóun lòun fẹ́ síwájú ogun náà nítorí pé Kúrúnmí ò ṣẹ̀ràn rírọ̀, ṣùgbọ́n ó dá àwọn lójú pé àwọn máa rẹ́yìn ẹ̀. Balógun Ìbíkúnlé náà má fèsì fún Báṣọ̀run Ògúnmọ́lá lọ́jọ́ náà, ó lóun mọ̀ pápátápá ara ní Kúrúnmí, ṣùgbọ́n àlàmí làwọn yóò ṣe láti wádìí odò ọ̀ṣẹ́ tí àjèjì kankan kì í rí gbà tó máa ń ṣe ààbò ìlú Ìjàyè. Lásìkò tá à ń wí, odò ńlá kan wà téèyàn máa gbà kọjá kó tó dé ìlú Ìjàyè, odò ọ̀ṣẹ́ náà ń pè ó. Odò yìí gan ni agbára ìlú Ìjàyè, kò sí béèyàn ṣe fẹ́ gba ibẹ̀ kọjá láì ṣe ètùtù làbí láì jẹ́ pé Kúrúnmí ó ṣe àwọn ètùtù làbí yọ̀ǹda kéèyàn tó lè kọjá ń bẹ̀. Odò yìí gan ni Balógun Ìbíkúnlé àti Báṣọ̀run Ògúnmọ́lá ẹni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí láti mọ̀ báwọn yóò ṣe kọjá ẹ̀, káwọn sì wọ ìlú Ìjàyè, káwọn lè parun, káwọn sì tún mú Balógun Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá káwọn mú láàyè. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báwo lógun àárín àwọn Báṣọ̀run Ògúnmọ́lá àti Kúrúnmí Àjàdí Ìpò ṣe lọ? Ǹjẹ́ kí ló gbẹ̀yìn Kúrúnmí? Ọ̀sẹ̀ tó ń bọ̀ ńlá parí ìtàn pátápátá tá a káàdì ẹ̀ ńlẹ̀ lágbára Olúwa. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ ọ̀hún, ìbànújẹ́ kò ní kan gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Ẹ máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ máa pín kiri yan ṣíẹ̀, kí ẹ sì máa sọ fún àwọn èèyàn nípa ẹ̀.
Ẹ fẹ́ ṣe kóríyá fún, ẹ fẹ́ polówó ọjà, àbẹ fẹ́ béèrè béèrè, nọ́mbà tẹ́ ti mọ̀ náà lẹ́ pè wá sí 08052009427. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a pàdé, káfíńrí ìpàdé o, ó dàbọ̀.